Ìgbà yẹn ló fi lọ ra mọ́tò yẹn fún bàbá Mohbad. Okay, I will put it up, you will see it. Ṣé ń gbọ́? A lot has been happening behind the camera. Let me shock you. Just because Baba Mohbad is not coming out, tears like Mama Mohbad, you think all is well for that man. Ṣé ń gbọ́ mi? Now, that man, ilé tó wà gangan báyìí sìn, àti ní kó lọ wálé. He has to move from that house. But just because you don't want to come and shed crocodile tears, ah, fẹ́ wá sórí social media ká wá tọrọ owó. Ṣé ń gbọ́ mi? Ẹ fi pé Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad ni. Ó wà òkè fáwọn tí mú mi láti máa stalk bàbá yẹn, láti máa gbé bàbá yẹn ṣépè, láti sọ pé àwọn máa pa. Ṣùgbọ́n kò wà òkè fáwa láti protect bàbá yẹn. Orí yín ti burú. Tí n bá tún rí lè ya Mohbad lẹ́ẹ̀mẹ́ 1 million, máa tún gbé síta. Ilé Wùnmí la fẹ́ gbé síta lọ́wọ́lọ́wọ́ báyìí. Mi rí bàbá lábá bẹ́ẹ̀ ni tó máa ní kí n má gbé síta. Ara ìjà lẹ́yìn wà, mo ti sọ fún gbogbo yín. Ara ìjà ni eyín wà. Nǹkan tó ṣe wà òkè fáwọn tí Wùnmí láti gbé ilé yẹn síta, tí gbogbo yín ò rí nǹkan tó bàdí ń bẹ̀, láti ẹ rí nǹkan tó bàdí ń bẹ̀, èmi wá gbé síta lẹ́yìn. Olórí burúkú yín wá ń sunkún kiri, ẹ̀ ń sunkún sábọ́, ẹ̀ tí ì rí nǹkan kan. President Tinubu o, Mummy Tinubu o, Lagos State Governor, ẹ gbà mí o. Àwọn tí Wùnmí ti fún mi gbẹ o. Wọ́n fẹ́ pa bàbá Mohbad o. Wọ́n lọ ya fọ́tò ẹnu ilé o. Wọ́n lọ stalk ẹ̀ nínú bọ́ọ̀sì o. Ẹ gbà mí o. Ẹ jẹ́ gbà wá, ẹ gbà wá o. Wọ́n ti fẹ́ pa ìyá bàbá Mohbad o. Wọ́n fẹ́ pa bàbá Mohbad o. Àti ní kí bàbá Mohbad lọ gbalé o. Ó dàbí máa sọ bàbá Mohbad ń sìn. Ṣé ń gbọ́? Ó dàbí máa sọ fún bàbá Mohbad ń sìn kóun náà wá máa ké. Ẹ̀yin olórí burúkú, Ìyábọ̀ Òjó, olórí burúkú aláyé awáyé má ṣe rere. Ẹ jẹ́ nǹkan tó kọ kí n fún lésì ẹ̀, torí mo ráyè ṣe Instagram lẹ́ẹ̀kan, mi ráyè fún lésì ẹ̀. Ẹ jẹ́ kí n lọ sórí nǹkan tó kọ kí gbogbo yín gbọ́. Mo ń bọ̀, ẹ ní sùúrù o. Ẹ jẹ́ kí n sáré lọ sórí Instagram. Tinubu, ẹ gbà wá o. Kíní kan, ẹ gbà wá o. Ẹ jẹ́ kí n gbé nǹkan tó kọ síbẹ̀ fún yín. Olórí burúkú Ìyábọ̀, ó ní, "I received a distress call from Mama Mohbad in the early hours of today." Olórí burúkú, kí ló kàn ẹ́ pẹ̀lú family yẹn? Ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé kí ló kàn èmi pẹ̀lú family bàbá Mohbad. Nǹkan tó mú Ìyábọ̀ tó ń kọ́ pẹ̀lú family, òun náà ló mú èmi náà tó kàn mí pẹ̀lú family. Èmi ò tẹ bàbá Mohbad ò dẹ́ ń pè mí o. Ó lóun gba distress call. Olórí burúkú, ó gba distress call lọ́wọ́ ọkọ ẹ̀ tó ń fi okó dára kiri láàrin àwọn ọmọ ní tíátà òyìnbó. Aláyé bàjẹ́. Nǹkan tó ṣe gbẹ tó gbẹ tó dàbí kókóró nìyẹn. Ìwọ ṣáà lọ ń fún ní distress call. Aláyé wá, awáyé má ṣe rere, awáyé wá pasọ́, olórí burúkú. Ẹ máa gbọ́ o. Ó ní, "I got a distress call from Mama Mohbad in the early hours of today concerning her safety, and this brought a lot of sadness to my heart, even though I have tried a lot to step aside." Olórí burúkú, ṣe bó nílé tó máa ń fún wọn kiri ni. Ó lè fún ya Mohbad nílé kámọ́ epo big. When you are big, you are big. Àwáyé wa pasọ́, ìkà tó ń jẹ gbogbo àwọn ọmọ ní tíátà lẹ́sẹ̀. Fún wọn nílé. Ṣe bó fún ìtọ́wọlé ẹjọ́ sílé, bó tẹ̀ jẹ́ pé àwọn sugar daddy yẹn ló fún ẹ nílé yẹn, kó bá wọn fún ìtorí ó wà nílé ọkọ, ó bọ́ta, ó sọ pé wọ́n ló fún lé. Àwọn tí yẹn ń dó ló fún lé. Gbogbo ẹni máa gbé wá sórí social media. Àwọn tí yẹn ń dó ló fún nílé, ṣùgbọ́n pretend, ó sọ pé wọ́n ló fún nílé yẹn, ìwọ ló fún. Ṣó yó ni? Ìyábọ̀ ò yó nà. Tó bá yóò ní wọ́n máa sunkún 18 million lórí social media gbàtàn ní kò san tax. Olórí burúkú, ó fẹ́ fònà ọ̀gá, ó fẹ́ fònà ọ̀gá táùsì. Ọlọ́run ò gbà fún ẹ. Nǹkan tí máa ṣe ní ẹ̀sìn, bàbá Mohbad náà máa ṣe fídíò sí. Àwọn la ní kó má ṣe fídíò. Ṣé ń gbọ́ mi? Àwọn la ní kó má ṣe fídíò pé kó má bèbí. Àwa la sọ fún wọn pé kó má ṣe fídíò mọ́, kó kàn fi gbogbo wọn sílẹ̀. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ kí n máa kà lọ. Ìyá Mohbad, ìwọ dákẹ́, olórí burúkú. Ikú oró ló máa kú gbẹ̀yìn. So ìwọ mọ ikú tó pa Mohbad, ó dẹ̀ dákẹ́, ó dẹ̀ fi wá sí ìdààmú. Ẹ jẹ́ kí n máa kà lọ fún yín o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n máa kà lọ fún yín. Ẹ share fídíò yìí o, because tẹ́ ẹ bá share fídíò yìí, ó máa dùn mí gan. Àwọn lọ ń sanwó fún Instablog, àwọn awáyé má ṣe rere bloggers. Ó lọ ń sanwó fún wọn. Àwọn olówó ta fẹ́ san, ṣùgbọ́n a máa share fídíò kí gbogbo ayé máa gbóhùn wa ni. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, I've tried to step aside from justice for Mohbad. Ó máa step aside, Ìyábọ̀. Wọ́n threaten ẹni, wọ́n threaten ẹni, wọ́n threaten ẹni. Wọ́n ní tó bá step aside, gbogbo bọ́mọ ẹ ṣe ń ta gbó, bó ṣe ń gbégbó ní Turkey, gbogbo ẹ̀ lọ́nà máa gbé wá. Gbogbo bí Little Frosh bọ́mọ ẹ bó ṣe ń ju òbò sí Little Frosh ní Nàìjíríà, bó ṣe ń fi nǹkan ẹ̀ ṣe nǹkan àlejò kiri, gbogbo ẹ̀ lọ́sọ pé ó máa gbé wá fún ẹ. Ìyábọ̀, ẹ̀rù dẹ̀ bà ẹ́, ó dẹ̀ step aside. Ẹ̀rù dẹ̀ bà ẹ́, ó dẹ̀ step aside. So má sọ pé o ò fẹ́ dá sí mọ́. O ti sọ pé o máa fi life ẹ parí ọjọ́ ẹ̀ ni o. O gbọ́dọ̀ wá parí ẹ̀ ni o. Ìtorí ìwọ ló lọ sí ilé epo sí ọmọ kékeré ló kú, ẹ wá ń polówó pósí, ẹ̀ ń rẹ́rìn. Ẹ̀yin olórí burúkú, ṣẹpẹtẹ́rì, olófo. Abájọ náà, ìyá ẹ̀ ya wèrè tó fi kú nínà. Ìyá ẹ̀ ń kó gbẹ̀jẹ̀ báyìí ni tó fi kú. Àti ẹbí sí wọ́n ti fi yín lẹ̀. Ìyá ẹ̀ ń kó gbẹ̀jẹ̀, ó ya wèrè, ó ya wèrè tó fi kú ni, ó ya wèrè. Elégùṣì Saheed tó ń pariwo lẹ́ni pọ́n dárúkọ òun, Ìyábọ̀, ìwọ ló kọ́kọ́ dárúkọ Elégùṣì, ìwọ ló kọ́kọ́ dárúkọ ẹ̀, ṣùgbọ́n kò lè gbé ẹ lọ kóòtù ìtorí ẹ ti mọ nǹkan tẹ́ ṣe síra yín lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú, ẹ ní ṣe oríire. Tẹ́ bá ní kí mẹ̀kúnnù má nísinmi, ọwọ́wọ́ báyìí lẹ máa yọ bí ìgbálẹ̀, lẹ máa fò sọ́lẹ̀, lẹ máa kú. Ẹ jẹ́ kí n máa sọ lọ, ẹ máa gbọ́ nǹkan tó sọ o. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "I can't ignore this cry for help. I feel it's high time the right authorities wage on this matter before things begin to get messy." Ìyábọ̀, it is already messy to stop. Ìyábọ̀ ò ní ṣe oríire, olórí burúkú. Bábọ̀ ṣe bó ní oní visa láti wá sí UK wá sùn mí. This has to stop. What has to stop, Ìyábọ̀? You and your husband, you have the opportunity to save Mohbad before Mohbad died. You never did. Ọkọ olórí burúkú apárí pẹ̀lú Igbotic accent ẹ̀. He said, and I quote, ìgbà tó lọ sọ̀rọ̀ lórí ọ̀dọ̀ Daddy Freeze, oní ring light sọnù. Ó ní, "Nne, Mohbad tell me and my wife o." Ìyábọ̀ nìyẹn o. "Nne, Mohbad tell me everything. But Nne, I no know say e big like this o. I no know say e reach make e die o." Ọmọ tó gbé lọ sí London, ó rí ẹ as saviour. Ó ti kúrò ní Nàìjíríà tán tí ń dà á láàmú. Oh, this boy Mohbad, before he died, yeah, Paulo and Iyabo Ojo, they took this boy to London to go and sing. The boy got to London. He poured his heart because he trusted them. He saw Iyabo Ojo, ó rí Ìyábọ̀ Òjó as agbani. Ó rí bí abiyamọ agbọ̀dá gbọ̀lọ̀gbọ̀lọ̀. Kò mọ̀ pé gbogbo àwọn tí Ìyábọ̀ bá fọ̀já pọ̀n, wọ́n máa ń jábọ́ ni. Ẹ lọ wo gbogbo antecedent ẹ̀, gbogbo àwọn tó fọ̀já pọ̀n, wọ́n máa ń jábọ́ lẹ́yìn ẹ̀ ni. But Mohbad thought he has seen somebody that is going to help him out. Iyabo and Paul, please come nearer. Why did you think Mohbad spoke to you confidentially about what he was going through back in Nigeria?